Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Alẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Yes ma, yes.
Ẹ kúṣẹ́.
Ẹ orúkọ yín mà?
Ìyá Tóyìn ni.
Ẹ̀yin ni màmá?
Màmá Tóyìn.
Ah, ẹ sọ pé mic ń ṣiṣẹ́ yín ọmọ yìí, ṣe ẹ sọ pé àbí ẹ kò sí wọn lẹ́nu màmá dáadáa ni? Ẹ jẹ́ kí mic yẹn wà lẹ́nu wọn. Ẹ̀hẹ́n. Ẹ̀yin ni màmá Tóyìn?
Èmi ni màmá Tóyìn.
Màmá ìyàwó?
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn dà? Àti Tóyìn dà?
Ó ti lọ.
Kò ṣe bí ó tíráfù.
Wọ́n ti Wọ́n ti lọ Libya?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin kọ́ mà?
Ẹ̀gbọ́n ọkọ.
Ọkọ dà?
Ọkọ ni, kò lè sọ̀rọ̀ mọ́.
Kò lè sọ̀rọ̀ mọ́, kò lè sọ̀rọ̀ mọ́. Kọ́lá yìí, kọ́lá ìwọ́n sì tó bẹ́ẹ̀. Èwo tún lọ gbé lọ́wọ́ o? Àpótí, ọkọ̀ àpótí, ọ̀rọ̀ ikọ̀ àpótí. Ah! Ọmọ Nàìjíríà, wọ́n tún ti fà àpótí sẹ̀ lọ. Ọ̀rọ̀ ikọ̀ àpótí, mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀. Ọ̀rọ̀ ikọ̀ àpótí o, ọkọ̀ àpótí o, ọkọ̀ àpótí o, ọkọ̀ àpótí o, kò lè sọ̀rọ̀ mọ́.
Kò lè sọ̀rọ̀ látọjọ́ Sunday.
Bóò ni bàbá ṣe jẹ́? Ẹ̀yin ni bàbá rẹ̀. Kò lè sọ̀rọ̀ mọ́, kò lè bí ṣe ń wọ̀ náà ni. Ah! Àpótí, ok. Yes sir.
Mo kí iléeṣẹ́ yóò ní dàrú.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, àti ìlẹ́sìn.
Àmín.
Ẹ̀yìn àkóbá àṣekú ogun àjàyí, Ọlọ́run máa fi sọ̀rọ̀ sọ yín.
Àmín.
Máa dáàbò yín bó dáàbò rẹ̀ bò yín.
Àmín.
Nǹkan yóò ní bàjẹ́.
Àmín.
Ìjọ dákun, èmi ni mo bí Wàrísì. Ìyá rẹ̀ ti kú láti 2008 ni mo ti ń rìn wọ́n bọ̀. Mo sì kàwé díẹ̀ tó ní kíní, mo ní kọ́sẹ̀ fọ́nísọ̀ lèmi náà ń ṣe. Gbé ní owó lùndì. Fọ́nísọ̀ ni mo ń ṣe, mo sì ní ìwọ náà lọ́ máa kọ́sẹ̀ ọ̀pọ̀sítà. Nígbà tó sì ń kọ́, ó sì firi. Àti gbogbo ẹ̀, nígbà ṣọ́ọ̀bù kan, ó sì ní ṣọ́ọ̀bù, à ń ṣiṣẹ́ lọ. Bá ń rí Tóyìn, mi ò tẹ̀ pọ̀ ọmọ ọ̀rẹ́ mi, wọ́n lóun fẹ́ fẹ́ mi, ọ̀fẹ́ mọ̀ mi, iṣẹ́ wo lọ kọ́, oníṣẹ́ tó lọ, tó bá fìrì ò lè fọ́ màmí o, ó sì ń bá bọ̀. Níjọ́ tá a bá fẹ́ ṣe introduction tí a fẹ́ lọ lé ìyàwó, tá a lọ bẹ̀, nígbà tá a dé bẹ̀ bá rí bàbá ọmọ, bí òun lẹ́yìn tí jẹ́ bá ní, òun gẹ́gẹ́ ní bàbá wọn ní bàbá Tóyìn, àwọn. Àtijọ́ máa tá a jíjọ́ sọmọdé láti bí 30 ọdún sí iwájú sẹ́yìn. Ẹnu mi tẹ̀lé ayọ̀ tó kún pé mo dúpẹ́ ibi tí ọmọ mi sọ ẹrù sí.
Èso dáa ni.
A sì ṣe marriage sọmọ yìí rẹpẹtẹ gan ni tí gbogbo ayé gbọ́.
Ẹ bá ń lo mic yẹn dáadáa.
A sì ṣe gbogbo a ṣe marriage fọmọ ìgan tí gbogbo ayé gbọ́ tí ọ̀run mọ̀ ní Olúndé yẹn. So nígbà sí ìyá àwọn bá wọn máa bímọ kẹ́ni, wọ́n bímọ kejì, èmi náà wọ́n kó lórí mo kọ́ lé ojúlé mẹ́jọ, mo ojúlé mo kọ́ room and parlour self contained fún ọkọ tìyàwó lẹ́yìn. Mo yọ ṣọ́ọ̀bù kánú ṣọ́ọ̀bù tí mo ní bíi mẹ́jọ sí mẹ́sàn-án, mo fún ọmọ ìyàwó ọmọ mi pé kọ́ máa ṣe télọ̀. Wọ́n bá lé àfù lọ, wọ́n sì bímọ kẹ́ni, wọ́n bímọ kejì, àkó. Nígbà sí ìwà ya ọ̀rá àdìjọ́ kan, mo bá rí màmí. Bàbá èmi làwọn mọ̀ wá bá tí ò sí nǹkan kan bá ní. Tóyìn o, ó fẹ́ lọ ṣègbélé o. Mo ní kí ló ní wọ́n lẹ́gbọ̀n rẹ̀ kan. Ó lọ bá wọn ya fọ́tò ní bí wọ́n ti ń ṣe àjọ̀dún sẹ̀lẹ̀ kan lọ́nà New Garage. Wọ́n ní ó fẹ́ lọ, wọ́n ń gbó sí débẹ̀. Nígbà àwọn kẹta rẹ̀ ń rí Tóyìn pé ìyá tí ń ya fọ́tò pé àbúrò rẹ̀ kankan kankan. Wọ́n ní wọ́n sá dákọ̀ kẹ́ni dákọ̀ kejì náà àbúrò wọn bá ní Tóyìn gangan tó yẹ ìyàwó ọmọ mi. Ní bí wọ́n ṣe pé wọ́n ní yóò sì gbélé, wọ́n sì mú wọn lọ. Wọ́n sì ka gbogbo nǹkan tí yóò ṣe. Bí 35,000 bí kan èmi mo kó lẹ̀. Pé kí wọ́n lọ sí ìgbà wọn ní làtẹ̀mí lọ, yọba ṣe nǹkan kan. Ọmọ mi ó sì máa ń kírun, kì í lọ, kò sáfẹ́ lọ. Nígbà tí wọ́n máa kó ìyàwó rẹ̀ lọ bìkan, ọmọ rẹ̀ méjì wọn kó lọ, wọn náà ò ní lọ. Owó oúnjẹ tí ọ̀nà jẹ́ ń bẹ̀ fún ọ̀sẹ̀ mi kẹta ni yóò lò, máa gba 2,000, ń máa fún ọ. Níjọba bá rí 1,500, níjọba rí two tí ọba fẹ́ lọ, ní yóò sá fún ọ, ó sá lọ. Nígbà tí wọ́n sá ń bọ̀, èmi ò sì gbọ́ nǹkan kan mọ́. Nígbà tó sì dé padà, ìgbẹ́ yẹn, ìgbẹ́ bí ọdún kan àbọ̀ sí mẹ́ta yìí nínú àwẹ̀, gbogbo inú àwẹ̀ bẹ̀rẹ̀, àwẹ̀ láti ọlọ́run, ibi ló ti lọ sí. Ẹlẹ́mìlẹ́ àti báyọ̀ lọ. Nígbà tó dé, àdúpẹ́, wọ́n bá ṣe wọn lọ. Nígbà tó wá yá, bá tó rí mọ́mì. Bá tó rí mọ́mì níjọ́ kan, wọ́n tó ń bọ̀. Tí bá tiẹ̀ mọ̀ pé ní tí wọ́n bá bọ̀ nù, bá dọ́jú wọn ni. Èmi náà mo tó ń pẹ́ màá wọlé àná mi sì ò sí nǹkan kan. Wọ́n ní, èmi náà làwọn mọ̀ wá rí. Kí ló dé wọ́n ní ọmọ yín ní lóṣù kan lẹ́yìn ìgbà Òtútù kan lẹ́yìn ìgbà tó lọ ṣègbélé o.
Ó ti padà sílé.
Ó ti padà sílé. Òtútù kan lẹ́yìn ìgbà náà nígbà tó ní àtọ̀ èmi là ń wà rí o pé Tóyìn pé ó fẹ́ travel, Tóyìn fẹ́ travel níjó wọ́n ní lónìí, ìlú wo ni ń lọ? Wọ́n ní ọ̀fẹ́ travel yẹn lè gbà lọ́dún kan tàbí ọdún 2. Mo ní ṣé ẹ gbà yẹ̀wò lọ́wọ́ mi ni mo fẹ́ mọ̀ ní sùlọ́kà ni mo ṣe akọ́kọ́ ṣe introduction mọ̀ wa family amara wa àti ṣe marriage rẹpẹtẹ adájọ́ tá a ṣe má ta má ta jó tá a ṣe gbogbo ẹ̀ nígbà èmi ò fọwọ́ sí o, mi ò fi ọwọ́ sí, mi ò fi ara mọ́. Ṣùgbọ́n èmi náà níyà, mo ní bàbá, mo láǹtì, èmi nìkan kọ́ family bàbá rẹ̀. Ẹ jẹ́ ń lọ sọ fáwọn bàbá rẹ̀. Mo ní ṣùgbọ́n ẹ wà ràn mí lọ́wọ́ kínní kan, ìyá wọn, àbúrò ìyá, ìyàwó ìyá wọn gbà tí ìyá wọn ti kú, ìyá àbúrò ìyá wọn kékeré tó wọ́n dàgbà, ẹ lọ bá ń bá kọ́mọ̀dé pé mi yín làjọ padà jọ pín èyí kí n lè ta ní bole ta tí wọ́n lọ fẹ́ bá yín gbọ́ pé ọmọ fẹ́ tráfù ní ìsinsìnyí ń lọ. Wọ́n ní ẹ sábà sí wọn làwọn ìyá rẹ̀ má sì lọ bẹ́ẹ̀. Èmi náà ṣòkòtò ẹ̀gbẹ́ òkòtò mọ̀ kàn ń ro nípa níta ni mo bá gbé ṣòkòtò àti èmi náà bá ń tẹ̀lé ẹ lọ títì ní junction Lúndì. Bí àwọn ọmọdé bẹ́ẹ̀ mo ní ìyá bá ń pè kí n máa bọ̀, kí n máa bọ̀, ó ń tẹ ìyáálé fún wa ni pé kí ni ó ń tẹ̀lé táwọn ọ̀fẹ́ máa kí ni irú wọ̀ sí wọn fẹ́ máa fi lọ ayé táà fẹ́ máa ń fẹ́ lọ́wọ́ bá ti yẹ kó fẹ́ máa lọ́rùn yín ni ọmọ yẹn ń tráfù lónìí ẹ̀sẹ̀ ayọ̀ àwa náà ti mọ̀ra máa lọ ọ̀kẹ́ nírí.
Ń bọ̀ bàbá.
Gẹ́rẹ́gẹ́ láago 11 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Àwa náà ti rán ma ní sáwìrì rí àmọ́ president àti ṣe lórí ẹ̀ ẹ wá ní ẹ̀ máa ń pa ẹ̀ máa ń kankan ní òní náà ní sì ń lọ. Bàbá gbéra, èmi àti first born mi, ìyá Samadi àti ìyá wọn, ó di wọ̀ lọ́dọ̀ dádì rẹ̀ ní bí excellent ń fẹ́ràn Jésù kéèyàn tó dé Olúndé. Àbá sì bá wọn, àbá wọnú mọ́sálásí ọ̀dọ̀ wọn, àbá wọnú mọ́sálásí báyìí báyìí, mo rí ìyá ní ìsìn. Wọ́n ní ọmọ ìyàwó wa fẹ́ travel, ó sì ń lọ lónìí lónìí náà ní ìsìn. Ah, wọ́n ní mọ́lẹ́bàá náà ti rí nu. Wọ́n nígbà tí táwọn rí kíní ìjẹta ìtàlá náà mà sí ilẹ̀ wọn táwọn ará nígbà tó fẹ́ kan owó ilẹ̀ owó lọ́fẹ́ já ọ̀rọ̀ yìí, ilẹ̀ táwọn ará 500,000 lánàá lọ tàn 400 lánàá láti fún wa. Àwọn eléyìí tẹ̀fẹ̀ ẹ má yarí o, ibi tó máa ń lọ ẹ má jà sọ̀rọ̀ ju ibi tó máa ń lọ tó bá lọ ní kọ̀sẹ̀ kan lọ́nà àwọn ò mọ̀ lọ sáfihàn ìyá rẹ̀ àti bàbá rẹ̀ náà ti mọ̀ sí báyìí, ẹ ṣáàjà máa lọ. Ìwọ máa mi máa ṣiṣẹ́ rẹ̀, mójútó ṣẹ́ rẹ̀, máa bá ṣẹ́ rẹ̀ lọ, má ronú, máa jẹun tó wọ̀, máa mu tó wọ̀. Tó bá rí ìyàwó mi fẹ́, màá fẹ́, màá tó ṣe bó ti ṣe wọn. Bàálà lábẹ́ láti ọmọ mi ó sì lọ́ba di pé yóò mú finance lọ́ba yìí, o lè mú mẹ́ o lè wọ́n lè mú mẹ́fà. Wọ́n wá dijọ́ kan wọ́n wà ní Finance energy mójútó sẹ̀ rẹ̀ ní má kẹ̀gbẹ́ kẹ́ máa fèsì sẹ́ni ń bọ̀ sáyà.
Kí ni nǹkan tí mo yẹn?
Mo bá ní èmi bá mo wà lógún pamọ́ lọ́ra màtíráàsì iṣẹ́ fọ́nìṣọ̀ mi. Aláyì kan ń bẹ ní Jógbìn, ní sukú Jógbìn, aláyì kéèké ń yọ búlọ́ọ̀kù ṣọ́ọ̀bù mi, ṣọ́ọ̀bù èmi mo nílẹ̀ ṣọ́ọ̀bù bẹ̀ lọ́mọ ikọ̀ lọ́mọ kọ́ ṣọ́ọ̀bù fún sí ìwà lówó dé ṣọ́ọ̀bù tèmi owó dé lọ́wọ́ títí ń sẹ́. Aláyì ń bá pè mí pé kí n máa bọ̀ lásìkò yìí mà ń bọ̀ lọ́wọ́ lọ́wọ́ múlíà tí o sì wá ní wàrísì mọ̀ náà rí nísìn tọwọ́ mọ́sálásí tí ń lọ da mọ́sálásí tí gbogbo wọn ń lù pé ń pè tí wọ́n sì kọ́kọ́ rí tẹ́lẹ̀ níta tó mú fíánẹ́sì lọ. Wọ́n ní gbọ̀ tó fún àwọn fíánẹ́sì yẹn tó pé àwọn èèyàn mú wọ́n ní kò ní ẹ́nájì làwọn fẹ́ lọ kírun já wọn ló bá tẹ̀lé àwọn làwọn jọ wọ mọ́sálásí bí wọ́n sàlù ó sàlùwàlá tán báyìí, àwọn náà sàlùwàlá lọ, àlùwàlá tiẹ̀ lọ ayá wọ́n kàn wọ mọ́sálásí ló bá lọ yí wájú ìmáàmù, wọ́n sá lù bọ́ta. Aláàjì yẹn sára àwọn èèyàn gbẹ má lu ọmọ oníṣùmọ́, ọmọ èèyàn gidi ní ọmọ ṣọ́ọ̀bù ẹ̀ ní ṣọ́ọ̀bù títí ṣe fọ́nísọ̀ rẹ̀ ṣọ́ọ̀bù ẹ̀ ní torí ṣọ́ọ̀bù ọkàn ṣọ́ọ̀bù ṣe gbẹ bẹ́ẹ̀. Wọ́n sá pè mí, àbágbé láti bẹ̀, wọ́n bá di wọ̀ ní family house mi ní ọ̀dọ̀ bàbá mi nílé agbélé ní Bolúwájí. Àbágbé débẹ̀, aṣọ ni sáà yìí sáà sáà kí n lè lé ìwọ lọ tí ń lu ẹ̀gbọ́n rẹ̀ níbi ẹ̀gbọ́n rẹ̀ tí ń ṣe nọ́ọ̀sì. Àbẹ̀wẹ́ bàbá gbogbo oògùn tí wọ́n ṣe fún ọmọ tó lè fi sùn wọ́n lè lò fún nígbà tí yóò gbọ́. Wọ́n sá pé dókítà Nídìí, bàbá ní kọ́ máa gbé bọ̀, ó di wọ̀ nídìí. Wọ́n dọ́bù oògùn tó bá sùn láàrin ìṣẹ́jú 20 ó sùn jí egun ọ̀sán náà. Wọ́n sá lóògùn fún gbà tí láàrin pé owó tá a ti náà bẹ̀rẹ̀ ti lọ bí 150 bí ọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ pé tí ọ̀fẹ́ 3 days tá a ti náà àbá tó gbé ó di wọ̀.
Rárá, ìgbà tí a wá dé ọ̀dọ̀ dókítà, tára rẹ̀ balẹ̀, dókítà wá pè pé Wàrísì, Kí ló ṣẹlẹ̀?
Dókítà pè kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe ẹ́? Wọ́n ní Wọ́n ní dókítà wa pè pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣe é?
Òun kan àti kan dókítà.
Ó wá ní Dókítà wa ní kó bá wọn sọ̀rọ̀, wọ́n jẹ́ kára ẹ̀ ó balẹ̀. Wọ́n sọ pé dókítà, ẹ̀kan náà ni ó ti bá ìsẹ́nu wẹ́ pé ẹ̀kan náà wọ́n mú ìyàwó òun kú òun, ìyàwó òun ni, ìyàwó òun ni, ẹ̀kan náà wọ́n mú ìyàwó òun kú òun lé fóun, wọ́n wá mú travel, wọ́n wá mú travel. Dókítà wa ní pé tó bá mú ìyàwó rẹ̀ travel, kò wá ní pé kó para rẹ̀, gbogbo àwọn family rẹ̀ tó ti ń ṣe wàhálà látàárọ̀, kò ní pé kó para rẹ̀. Tó ìyàwó rẹ̀ bá lọ báyà Sàmádì sọ̀rọ̀, ìyá Sàmádì yẹn tẹ̀lé ní ìdí yẹn ló ti ṣiṣẹ́ bá a sọ̀rọ̀, ó máa ó ní àwọn ọmọge, wọ́n tún bá ṣàwàdà rẹ pé ó lè bọ́ ọwọ́ ọmọ dúdú ta ló ọmọ pupa ló lọ ní àbí ọmọ dúdú? A sọ pé ọmọ dúdú ni, pé Tóyìn dúdú ni. Wọ́n ní kó wọn pupa tó bá yẹ pé kínní, wọ́n sàn bá ṣàwàdà, ó sì ń bá wọn sọ̀rọ̀ normal normal. A tún kúrò ní New Day yẹn, ara rẹ̀ ti balẹ̀. A tún pe àáfà wá láti ta, wọ́n wá ka rúkìá fún wọ́n, ṣe gbogbo ẹ̀, ó dẹ̀ ń gba nǹkan ẹni tí ta bá fún wọn ń gbà, ó dẹ̀ ń bá wa sọ̀rọ̀ normal normal. A bá tún kúrò ń bẹ́ẹ̀ o, kò tún normal padà. Gbàtà tó wá yá, a tún lọ sí Ring Road, wọ́n fún ní abẹ́rẹ́, wọ́n fún ní gbogbo ẹ̀, kò yàtọ̀. Gbàtà ó yá, a tún gbé lọ sí ọ̀dọ̀ àfáà kan gbogbo Nílé tuntun.
Nílé tuntun.
Gbogbo on the 22 yẹn tó fi on the 3 ló tó kúrò ńbẹ̀.
Gbogbo kérésì nù.
January 3 ló tó kúrò ńbẹ̀. Ìgbà tó dẹ̀ wà níbẹ̀, ó máa ń sùn dáadáa, tẹ́ pé táwa gan bá débẹ̀ gan, ara rẹ̀ ti balẹ̀ dáadáa, ó dẹ̀ ń rọrùn sùn dáadáa ńbẹ̀, torí kò kí ń rọrùn sùn tó bá ti délé, ó ń rọrùn sùn. Ìgbà tí a parí, táfà yẹn parí program, wọ́n ní pé a rẹ̀ràn, a tún rẹ̀ràn, a ṣe gbogbo ẹ̀. So ó tún wá padà sílé. Ìgbà tó padà sí family house wa tí ó ń gbé, wọ́n sàtún ní kò tún rọrùn sùn mọ́. So a tún lọ́dọ̀ àfáà, wọ́n sàtún tọ́jú rẹ̀. Ìgbà tó wá yá, àbúrò wa yìí ó wá ní pé àfáà kan bẹ ládùúgbò àwọn.
Ṣe party.
Ẹ̀hẹ́, ìgbà tó wá ìjọ Saturday on the 10 January 10 yìí, a wá ṣe party, gbogbo family àpéjú. Ìjọ Friday on the 9 yẹn, grandma wá pé daddy mi yìí pé àwọn ò rí Wàrísì, ipa àwọn ọmọ rẹ̀ dẹ̀ ń béèrè ẹ̀, tọ́rọ́dọ̀ wọn lọ àwọn ọmọ wà. Wọ́n sà lọ kọ́ àwọn ọmọ, àpàdé àwọn ọmọ yẹn ní party yẹn. Bá a ṣe dé party yẹn, àbúrò wa yẹn òun ò wá, ọkùnrin ni, òun ò wá. So bó ṣe wá láwọn ọmọ yẹn pé wọ́n jọ ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, àwọn ọmọ yẹn yọ̀ mọ́, ó wá yà wọ́n fọ́tò, ó wá post ẹ̀. Bó ṣe wá post fọ́tò yẹn, ìyá wọn wá rí fọ́tò wọn, ó wá comment. Ọmọ yẹn wá pè, ó wá ní à mummy Màbúbà só sì dáa láti ẹjọ́ yìí, ẹ wá fi bọ̀dá Wàrísì sílẹ̀ láti ẹjọ́ yìí, láti ọjọ́ ti lọ, bọ̀dá Wàrísì ò gbádùn o. Ibi tó ti ń sọ̀rọ̀ yẹn, ọmọ yẹn ò sọ dáadáa. Bí ìyá Rọ̀fíà òun dà, òun á gba fóònù àtẹlé, ó wá gba fóònù pé à ṣé ẹ múlẹ̀ ni lájọ́ tó ti lọ, ọkọ rí ò gbádùn àti náwó náwó náwó, tó bá jẹ́ pé ẹ múlẹ̀ ni, jẹ́ ká mọ̀. Ìwọ náà wo ọkọ rẹ, wọ́n gbé fóònù síwájú ọkọ rẹ̀, wo ọkọ rẹ. Bọ́mọ yẹn ṣe ń sunkún nìyẹn wípé à kí wá ló wá mú wọn, kí wá ló wá ṣe ní tó ṣẹlẹ̀ ní wípé àpótí kan wà nínú ilé, ṣé wọn gbé kúrò? A ní àpótí àgbọ́rí Wàrísì ó gbọ́ bọ̀ làpótí ṣe jẹ́, ó nílò tọ́ ni, torí ó ń sọ̀rọ̀ normal normal, ó kàn ń ṣe sìsìsì ni bọ̀ ó ń sọ̀rọ̀. Ó ní àlóòótọ́ ni pé òun ti gbé ìgbà tí òun ti kó gbogbo ẹrù kúrò nítorí ó ti lọ sí family house wa, ó gbẹrù ó grandma ní kó bá wọn kan àpótí. Ó gbé àpótí fún grandma pé ẹ wò, ẹ̀yẹn gbà àpótí eléyìí tí àwọn gbé lọ ṣọ́ọ̀bù, ìyẹn step mother rẹ̀. Ó gbà àpótí, àwọn gbà àpótí lọ ṣọ́ọ̀bù. Wọ́n á ní à ń gbọ́ bò làpótí ṣe jẹ́. Wọ́n bá ní à lóòótọ́ ni wípé àpótí wà ní ọ̀dọ̀ grandma. Grandma àsáyé lọ́pọ̀ àwọn náà ibi tọ́jú kò sí. Ẹgbọ́ àpótí tí Wàrísì gbé fún yín bó ló wà? Wọ́n ló wà ní ṣọ́ọ̀bù. Ọmọ yẹn bá ní à kán lọ bá mọ́mí òun wípé ibi tán ti ṣe àpótí, kán mú Wàrísì lọ síbẹ̀, wípé àpótí yẹn wọ́n ní pé kò gbúdọ̀ kúrò nulẹ̀. Iṣẹ́ kí lè fa àpótí ṣe? Ó ní ibùjókòó ni. Ibùjókòó bò gbogbo àwọn àǹtí wa táwọn wà lẹ́kọ̀ọ́, wọ́n sì wọ́n sàn bá sọ̀rọ̀ pé ṣé ó wá dáa bẹ́ẹ̀, wọ́n fàpótí sí ibùjókòó fún ọ, ṣé ìyá ń jẹ ọ́ ni? Ṣọmọ yìí fìyà jẹ ọ́ ni? Ó wá tún kúrò kò pòṣù kan tán iṣẹ́ àpótí yẹn ni ló lọ. Àṣà kọ́ọ̀tì ẹ̀ bẹ́ẹ̀ yẹn, nkálukú sáà tùká ní pàtí yẹn. Àṣà tún gbégbèsè pé kí lè tiẹ̀ gbádùn, kó gbádùn, tó bá ti gbádùn kò sí nǹkan tó kan àwa pẹ̀lú yẹn. Àwa invite àwọn parent ẹ̀. So ìgbà tá invite àwọn parent ẹ̀ yí pé Wàrísì o, pé ara rẹ̀ ò yá o, yí pé kìíní kan, wọ́n sọ̀tọ̀ pé àwọn máa wá. Bó ṣe wá di ọjọ́ Tuesday tó tẹ̀lé Saturday yẹn, eléyìí wá mú lọlé wípé àfa kan wà ládùúgbò àwọn, pé káwọn tún mú lọ bẹ̀ náà. Ó wá mú lọ, wọ́n dẹ̀ ló ti ń ṣe.
Fọ́gbà yẹn tí daddy mi lọ bá wọn wípé ó rẹ̀ wọ́n á bí wọ́n ní pé A lọ bá wọn jọ, a ṣe party Saturday, ó wá di Monday.
Ẹgbẹ́ kìíní yẹn sẹ́nu, ẹgbẹ́ kìíní yẹn sẹ́nu, mò ń bọ̀.
A ṣe bó bá ṣe parí party ńjọ́ Saturday, tíyàwó ti sọ fún wa pé ká lọ bá mọ́mí òun níbi tó ti ṣe àpótí ìbújókòó, ibẹ̀ nìkan mú lọ. So bó ṣe wá dijọ́ Sunday, so àṣà wá di Monday, bá ṣe wá lọ bá daddy mi, wá tún pè wá pé kémi àti step mother mi àtàwọn kájọ lọ sí ṣọ́ọ̀bù ilé daddy ẹ̀ tó wà ní Excellent. So bá ṣe wá débẹ̀, a sọ fún wọn pé ìyá màbúbá o, Sọdíkì post àwọn ọmọ lánàá, ó dẹ̀ comment pé a sọ fún pé ó rí ọkọ ẹ̀ pé so wọ́n sọ wípé ó ní ká gbé lọ sí kẹ́ gbé lọ sí tẹ́tí àpótí ìbújókòó fún un, kí a má ṣáà ní àwọn ṣe pápótí táwọn ṣe fún pé fún tìyàwó ni àwọn ṣe nǹkan sí wàhálì sí pé ṣùgbọ́n o àwọn níbi daddy wa ní bóyá kan mú un lọ síbi sẹ̀lẹ̀ kan tó wà láyé egun. So wọ́n ṣáà ní daddy mi, wọ́n ṣáà jọ Tuesday, wọ́n jọ lọ síbi sẹ̀lẹ̀ yẹn sá gbogbo record sẹ̀lẹ̀ yẹn wà lórí fóònù mi. Wọ́n fún daddy mi wípé Wàrísì ló tójú bọlé, Wàrísì ló ń rojọ́ káàkiri, òun ló ń rojọ́ kí pé òun ló fa owó ara rẹ̀ fa nǹkan, pé kì í ṣe àpótí ìbújókòó kankan ló cause nǹkan tó ń ṣe Wàrísì o, pé àwọn ṣe ìràpadà fún kí á mú wọ́n ṣàṣìwò nǹkan tí wọ́n lò pé ó máa up to 90,000. So wọ́n á daddy mi, so wọ́n ṣe wọ́n sọ̀rọ̀ yẹn, wọ́n á daddy mi míwà kò dẹ̀ sówó kan lọ́wọ́ wọn, wọ́n ti náwó náwó gbogbo táwa náà lọ, wọ́n náà ṣe prayer fún mẹ́mí, gbogbo yẹn làwọn aim pé ká tó sàrà fún wọn. So bó ṣe wọ́n sọ̀rọ̀ pé àpé owó mu daddy mi, èmi ní aim pé Ọlọ́run ó gbàdúrà wa torí àtijọ́ láti ṣe wàhálà pé ẹ má yẹ ká náwó kankan mọ́, pé ká ní sùúrù, pé ká táwọn tó lọ ṣe pé mi ti bẹ́ẹ̀ lọ́n kọ́ lọ́n tún gbọ́ àwọn tá rẹ̀ kọ́ lọ́n tún wọn láṣìírí. So bó ṣe wá di, so bá ṣe wá pa àbúrò mi eléyìí, wọ́n á sọ̀rọ̀ pé òun náà ti fi lọ àáfà kan, pé àáfà yìí ni kò mọ̀ gbé bọ̀. So bá ṣe wá òyìn ṣàwà gbé níjọ ọ̀rẹ́ mi náà, wọ́n kọ́ gbé wá pé bá kí n tún treat ẹ̀, kí n fún drip. Bá ṣe bó ṣe ń gbọ̀n tó ń gbọ̀n tó ń gbọ̀n, ẹ ṣàlẹ̀ kejì àmọ́ gbé sọ́dọ̀ àáfà yẹn. Bó ṣe gbé sọ́dọ̀ àáfà yẹn ní after jíà lọ́dọ̀ ilé àbòtú, ó ṣáà ń tọ́jú rẹ̀. Ó wá ní à Ọlọ́run ti ṣe ìyá Samadi o, ẹ wá wo Wàrísì níjọ́ Sunday, pé ká wá wò, ká wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ti ṣe o, pé kódà Christian lòun, pé àwọn jọ lọ sí church, pé bọ̀ bàtà àwọn fẹ́ lọ sí church láàárọ̀ Sunday, Wàrísì reject láti fẹ́ lọ, pé by force làwọn fi mú lọ sí church. Pé sáré church báyìí ni system ẹ̀ ti change, ló ti ń gbọ̀n tó ti ń gbọ̀n tó ti ń gbọ̀n, wà ní Wàrísì kí ló mọ̀ ṣé bí ń pọ̀ ni. Èmi mo ṣàkọ́kọ́ dọ́dọ̀ àbúrò mi yẹn jọ Sunday, èmi àti àbúrò mi kí lọ́pọ̀ wà ní fẹ́ wá àtàbúrò mẹ́mi lélẹ̀, àwọn náà fẹ́ tẹ̀lé wa lọ pé káwọn lọ wo àlàáfíà nìkan lè bá mú nǹkan. Bá a ṣe débẹ̀ njọ Sunday, mo sábà tó dúró mọ́ ìgànná, ó dúró lẹ́ńtrance, mo ní Wàrísì, Wàrísì, àmì ti já, Wàrísì, Wàrísì. Ó ṣáà dúró ẹ̀ kéèyàn dúró kalẹ̀ tí ó nà má mọ̀. Mo ṣáà fi lè pọ́sẹ̀ tí mo rí pé ó mí. Ṣáà sọ pé òfin sẹ́yìn òun, òfin sẹ́yìn òun, bí ó ṣe mú bó ṣe tí wọlé nu, bó ṣe ti wọlé lókè láì dànù. Mo wá wo mọ́ra kí Wàrísì jọ nítorí Ọlọ́run fún wa ń sinmi, Wàrísì jọ. Mo ṣáà sọ̀rọ̀, mi dẹ̀ mú Coke, mo mú Coke kan tí mo mú débẹ̀, mo ṣáà mú Coke, mo by force ẹ̀rín mọ́ lẹ́yìn ló fi fún force àfún lóúnjẹ kò gbà. Débi pé ọkọ àbúrò mi gan sọ̀rọ̀ pé ó ti sọ àwọn pọ́n di pé ẹ lẹ́yìn àwọn làwọn lò ó ká mọ́ gbé lọ ṣáà ń pẹ̀tẹ̀ pé kó ní sùúrù, pé daddy mi ò tún gbọdọ̀ rí mọ́ọ̀dù tó bá pé wọ́n ti gba ẹgbàá wẹ̀ wọn ò inú wọn ò dùn. Ó ṣàṣe di ògùnpadà mi ti ń tajà àtàbúrò mi yẹn kejì, ó ṣàtúpọ̀ wà ní ìgboro pé ah Wàrísì o, káwá gbé yẹn sọ̀tún pé daddy mi pé káwá gbé o, pé condition rẹ ti worse o, kò gbóúnjẹ wọn o, kò sọ̀rọ̀ mọ́jọ́ Monday yẹn, Monday week yìí.
Ìkẹ́ tó wá sọ fún ìyá Daniel last.
Ó wá ń sọ fún ìyá yìí pé jẹ́ sọ̀rọ̀ pé tó bá ti fẹ́ sọ̀rọ̀ lóhùn pé ó wà ó bá ti fẹ́ sọ̀rọ̀ báyìí òun ò kú, sóhun ò ní kú. Then gbogbo ìgbà tí à ń stress yẹn, ó ń complain pé nǹkan ọmọkùnrin òun ó ti kú kínkínní. Tẹ́pẹ́ àbúrò rẹ̀ yẹn, Èkó lòun ti ṣiṣẹ́, tó jẹ́ last born tiwa. Ìyẹn mọ́ ń complain pé ìyẹn tó wá sí àtẹ̀kọ́ wá gbàdúgbò time ká ṣe party yẹn, yóò play blue film fún, yóò ṣe many things fún ni pé kò mú fòun káwọn kí ló wá fà. So wọ́n tó bá ọ̀dọ̀ àbúrò mi yẹn tí yẹn ti ń lo nǹkan táfà ní kó mọ̀ fún un, àfà yẹn ní pé ọ̀fà ni, pé ṣùgbọ́n tí ara ẹ̀ bá ti balẹ̀, àwọn padà ṣe normal things fún pé kátàkì rẹ̀ balẹ̀ nà. So bó ṣe wá mú nǹkan tó ń mú lọ́dọ̀ àbúrò mi yẹn, ó wá di òwújọ́ kó wá ní à Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, àti sẹ́kàntẹ́kì kí ní òun ti mú fún o. Tẹ́kọ̀ yẹn gan níjọ́ kejì pé ẹ̀rù gan kó wọ́n pé yóò fẹ́ kó òun mọ́ra. Asáṣe débẹ̀ níjọ́ Sunday, ó ṣáà ní ká wá gbé, ó ṣàgbé wá. Bó ṣe wá di Monday, aṣáà pẹ̀tẹ̀ pé daddy mi jọ́kàn òun ó balẹ̀, pé kó ní sùúrù. Bí ẹ̀ ṣe wá jí gbé wá sí ilé daddy mi ní Olúndé láàárọ̀ àná. Bó ṣe wá gbé dé Olúndé láàárọ̀ àná yẹn, ọ̀kadà ló fi gbé dé. So bó ṣe dé, Wàrísì kò mí mọ́, kò mí ara, kò mí mọ́, jẹ́ pé kò lajú, kò sọ̀rọ̀, kò sẹ́ni tì mọ́. Bí mi ṣe wọlé báyìí, mo bá gun wọn tó ti ń sunkún gba àwọn sister daddy mi, everybody lè ti kún ní Wàrísì. Mo ṣáà tún feel pulse rẹ̀ tí mo di pé ó mí wọ̀ lọ́mọ láti máa ní pé àwọn ti pa àwọn daddy ọkọ ìyàwó rẹ̀ àti mummy ìyàwó rẹ̀ pé wọ́n ń bọ̀. Wọ́n ṣe dé báyìí, tàtà ń sọ̀rọ̀ pé àti ọ̀rẹ́ daddy yìí náà tẹ̀lé wọn wá àti mummy kan ìgbésẹ̀ tẹ̀ rí Ní tèmi fẹ́ nìsín ni o, àwa ti ṣe wàhálà gbogbo táìmù tá à ń ṣe wàhálà tẹ́ mú wa lọ bí ó ń ṣẹlẹ̀. Ẹ̀yin pé daddy mi pé 10,000 lẹ́mú wa, wọn ò lè wá wò nílé rárá. Bó bá ṣe ń ṣe wàhálà yẹn, ìgbà tó kọ́ ta kó mú lọ ringo tó calm down lára ẹ̀, ọmọ ń lọ fún ọmọ wọn lóúnjẹ, ọmọ tó kó sílẹ̀ tó bá ti dé yìí sọ fún ìgbà gàmá ọ̀tá wọn fẹ́ ya ìwé lọ́nà mọ́ yòóhùn ẹ̀ lẹ́sọ́ pé ẹgbẹ́ nìtì. Daddy mi tí wọ́n pè yín pé ó rẹ̀ ẹ̀ ẹ̀ mú ẹ̀ tó bọ́dà láti wá wò nílé. So ẹ̀dẹ̀ ń pè wá pé bí tẹ́ mú wa lọ pé ká yóò fún wa 10,000, 10,000 wò fún àti náà tó fi wá di àsàtànà. Bó ṣe wá dàrú àná yẹn, mi sọ pé gbogbo wọn ti sunkún nù kó ti sú wa. Ìyín náà ibi tẹ́yìn náà bá ọmọ yìí lẹ̀ mọ́ gbé lọ́mọ aláwọ̀ ńlá wá ẹ̀ ní lọ, ẹ̀ ní lọ, àníjẹ́ lọ ni ẹgbẹ́ ń tẹ́ dálẹ̀ yín lẹ́dá wọlé lẹ̀. Bá ṣe máa wọ́n ágìw ni daddy wọn, daddy tó yìn lélẹ̀. Bó ṣe wá pé pásítọ̀ kan ní pé kó wá bá wọn ṣe prayer fún pásítọ̀ yẹn, ṣe prayer tán pé wàrísì pé ọ̀fà ni o, pé ta ni yàrá ní mummy wa ti kú pé bọ̀ àní step mother ṣáà ní pé ṣáà lè wá sí church ọ̀dọ̀ àwọn, àní kò sí wàhálà, kò sí táwọn náà ti gbé lọ lálàfà bíi mẹ́ta la ti gbé lọ, nǹkan kan bẹ́ẹ̀ kò sí àti pẹran pẹran. Daddy ṣáà ní aṣágbé lọ àtàtàná bá a ṣe gbé lọ sọ̀rọ̀ daddy yẹn, gbogbo àná yẹn kò sọ̀rọ̀, kò sí kankan o. Ìgbà tí gbé daddy yẹn, daddy náà àwọn náà máa pa 20,000. Daddy mi ló kó 10,000 fún wọn lánàá. Daddy inú 10,000 yẹn, daddy náà ní 2,000 bẹ́ẹ̀. Pásítọ̀ yẹn sọ fún wọn pé grandma àti grandpa yìí ló dá wàhálà yìí lẹ́ o, pé wọ́n gbọ́dọ̀ mọ dúró tí káwọn jọ mọ ṣe prayer ní church táyọ̀ lánàá yẹn. Mummy yìí wọn ò wá àtọ̀ àtọ̀ láti ọ̀sán àná.
Tán ti lọ tán láwọn.
Gbàtí daddy wá lọ lánàá, gbàtí daddy wá lọ lánàá, daddy dúró, wọ́n padà wá lálẹ́. Àwọn daddy mi jọ ṣe night, wọ́n jọ sùn tọ́ ní ọ̀dọ̀ pásítọ̀ yẹn.
Wọ́n jọ sùn bẹ̀ ni.
So bó ṣe wá di ní àná yẹn náà, àwọn pẹ̀lú àlùkò daddy sí grandma, wọn àwọn ò rí grandma. Owó ńkọ́? Láàárọ̀ pásítọ̀ tún béèrè owó, wọ́n tún fún pásítọ̀ 5,000 out of 20,000 yẹn, ó kù 5,000. Àwọn ayé mu gbà á, mummy ṣe kan tó dáa pé wàhálà sì dẹ̀rẹ̀ bí lẹ́ẹ̀lẹ́ ẹ̀sìn kó tó marry èmi mọ̀ kó tó máa ṣe fún mi first, mi lẹ́gbọ́n wọn. Pàtí ìyàwó ti dé báyìí, àwọn òkúté máa ti marry, kò sí ó lè mọ̀ fún ẹnìkan mọ́. Wàhálà sì lè sọ ọmọ kèé rújọ́ fún wa, kèé bẹ́ẹ̀ nìkan sọ ju ẹ̀yin family àwọn èlò mú ní family. So ẹ̀yin gẹ́gẹ́ lè wá tún wá yìn náà rẹ̀ tẹ̀tẹ̀ wá bọ́dà láti wá wò. So àṣà sọ pé which is pé mummy yìí gangan, àwọn gangan náà ní problem lọ́rọ̀ rẹ̀. Tó bá ti wá fi di ọ̀sẹ̀ lónìí, àrí mummy yẹn náà ní church.
Kó tó di pa mẹ́jọ wa.
Làfi wá àfi wá wá sí àwọn afáàní pé ká wá sórí orí ọmọ gangan Torí ọmọ ò sọ̀rọ̀ mọ́, oko rẹ̀ ò ṣiṣẹ́ mọ́, kò sọ̀rọ̀, kò gbóúnjẹ mọ́, kò sẹ́ni tì mọ́.
Látànà tó ti lọ tó láwọn olówó lọ, wọn wá. Wọn wá wò wọ́n sì pé ẹnìkankan. Kò sọ̀rọ̀ mọ́.
Ẹ fi wàrísì àwọn èèyàn, ẹ fi wàrísì àwọn èèyàn, àwọn èèyàn, ẹ jẹ́ wọn ó rí wàrísì. Wọ́n ń béèrè wàrísì. Wàrísì lẹ́ ń wò yẹn o. Wàrísì, wàrísì, how are you?
Ó ń ga tọ́la fi ewúro yẹn sílẹ̀ ni.
Báwo ni?
Ó ń gbọ́bọ̀, kò lè sọ̀rọ̀.
Bá mi sọ̀rọ̀, wàrísì.
Ìbáyàn já, everybody ló mọ̀, ṣáìpọ̀ náà máa ń pè lórí.
Ọ̀nà wàrísì ti jìn díẹ̀.
Ká tó wá síbi kan bọ́ọ̀sì rẹ̀ kò sáà ń dáadáa.
Wàrísì, ọ̀nà ẹ ti jìn díẹ̀. Màmá, ẹ sọ̀rọ̀ sí tí wọ́n sọ yìí.
Ẹ ṣé o, àdúrà yín ọgbà, Ọlọ́run ní bá nǹkan yín jẹ́ o.
Àmín.
Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run bá ń fún Wàrísì lálàáfíà o.
Àmín.
Táwa náà lẹ́nu ọpẹ́ o. Ìyàwó rẹ̀ tí wọ́n ló travel, ó ti múra tán kó tó sọ fún mi. Wájú Ọlọ́run àti ìkújọ́ 6 ó sọ fún mi pé òun fẹ́ travel. Níbo ló ń lọ? Ó ní àti àwọn èèyàn àtàwọn ọ̀rẹ́ ẹ̀hún làwọn jọ ń lọ. Kí n sáà máa ń fọ̀rọ̀ gùn ní à níbo lọ fẹ́ àwọn ọmọ rẹ̀ ń kọ́? Ọmọ pé ò ní ìyàkọ́, níbo lọ fẹ́ káwọn ọmọ rẹ̀ sí? Tó o ti sọ fọ́kọ rẹ̀? Ó lóun ti sọ fún un. Ó ló ní kó wọn máa lọ. Mo ní ọmọ rẹ̀ ń kọ́? Ó ní náà lọ́jọ́ kó wọn wá sọ fún ìbá tí sọ fún yín tí òun ìbá fi lọ. Láìláà fẹ́ dà ńgbọ̀ bá di ọ̀la, wọ́n sọ fún daddy yín. Òtí tí ń lọ lọ́rọ̀ yín tí wọn ò ní sọ fún daddy yín. Ńgbọ̀ òdìjọ́ kejì tó kújọ́ 5, wọ́n lọ bá bàbá wọn nílé ọ̀dọ̀ wa kejì. Mo ní tó ọmọ yìí ní òun mọ̀ sí fẹ́ tíráfù wọn ni tíráfù bò ó. Ìgbà wo ní rò? Mo ní kò mọ̀ yé mi náà o. Ó lóun ti ṣe gbogbo ètò tí wọ́n ní kóun ó ṣe pé kóun ó gbéra ló kù. Ní bá ní gbogbo ọgbọ́n náà, ẹ tiẹ̀ lọ gbàdúrà sí kẹ́ ẹ fi lọ sọ fún bàbá ọkọ rẹ̀. Bàbá lọ sí prayer sí, wọ́n ní kò sí wàhálà, wọ́n lọ dà. Wọ́n ní ó tásìkò kó travel, kò ní sí wàhálà, yóò lọ rí ọ̀bọ̀ rẹ̀. Àlàáfíà ń bọ̀ wá dijọ́ kejì, jọ́ karùn-ún, mo wà lọ bá daddy wa. Máa lọ gbà tó lọ sí prayer sí náà bómi náà lọ dà. Máa lọ bá bàbá ọkọ rẹ̀. Mo ní tó, mo ní ọmọ ẹ̀ ló ń fẹ́ travel o. Wọ́n ní sọ ti sọ fọ́kọ rẹ̀? Mo ló lóun ti sọ fọ́kọ rẹ̀. Ọkọ náà dẹ̀ wà ń bẹ̀, ìyàwó náà wà ń bẹ̀. Ọkọ tiẹ̀ ń bínú pé kò tètè sọ fóun, kínní kan ló ní òun náà gbọ́ ọ̀pẹ kínní kan kan kan. Daddy bá dáhùn pé àwọn ò faramọ́ travel bí tó jìnnà bá òun.
Tí ó lo ọdún 1, tí ó lo ọdún 2 o. Mo ní bó ṣe sọ fáwa náà nu o. Bẹ́ẹ̀ mi ṣe kú mi mo ṣe wá ní daddy wa ń dáhùn pé kí n lọ sọ fún ìyá wọn ní Olúǹdé, ẹ̀yìn ìyàwó wọn, ìyàwó ìyá ìyàwó wọn, pé kí n lọ sọ fún wọn lólùǹdé. Mo ní ń gbàbẹ̀ lọ. N bá fi.
Àmọ́ ìlú wo ni Tóyìn lọ?
Ó ti lọ tán tó mọ gbọ́ pé Libya ni, torí tí n bá gbọ́ mo fi tí n bá gbọ́.
Ọmọ mẹ́ta náà lọ kó lé ọkọ tán kó lọ. Ọmọ mẹ́ta náà lọ kó lé ọkọ.
Ọmọ mẹ́ta.
A sì wá lọ ọkọ ọmọ mẹ́ta ń lé ọkọ, a sì á lọ ọkọ ọmọ mẹ́ta ń lé ọkọ. Ọlọ́run sì lẹ́yìn alábòsí. Béèyàn bá ṣàbòsí láyé yìí, ojú èèyàn ò tó ojú Ọlọ́run bá.
Aláàjì, ọmọ ọdún 3.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.